Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Èmi ọmọ yín, èmi náà mo bọ́ sọ́ọ̀ láì lẹ́ẹ̀kan tí mo sọ pé àwọn ọlọ́pàá ṣe báyìí báyìí báyìí, àmọ́ police station yẹn mo wà yìí, mo ti gbà ó gbogbo ṣe jẹ́ tọ́lọ́. Èèyàn dáadáa làwọn ọlọ́pàá mi o, àwọn bàbá mi ni wọ́n, àwọn ẹ̀jẹ̀ mi ni wọ́n o. Kódà ìgbà tí ọ̀gá pátápátá bíbà yìí gbọ́ kíákíá kíá náà tètè wọ́n ò pé bàbá mi yẹn wá make statement kan tó fi inú mi dùn. Gbogbo ọmọ tó bá ti ara wọn jáde, wọn ò ní fòṣọlẹ̀, wọn ò ní kú lágbára Ọlọ́run. Wọ́n wá ní àfi ẹni tó bá jẹ́ ọmọ àlè Yorùbá ló máa wá rí pé ìyá ọ̀fẹ́ jẹ́ ọmọ Yorùbá ẹgbẹ́ òun, wọ́n wá filẹ̀ wá báyìí, wọ́n lè mọ̀ pé police station mo wà lóòótọ́.
Ó mú background bẹ́ẹ̀ yẹn already, sir.
So wọ́n wá sọ statement yẹn, ah, ó forí mi wú, ó forí mi wú, ó fi inú mi dùn pé yes, ilé mo wà. Téèyàn bá ti ń ṣe dáadáa láyé, kéèyàn mọ̀ ṣe dáadáa, bàbá mi, kéèyàn mọ̀ sí ìwà ọ̀dàlẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti ń hùwà ìdàlẹ̀ láyé, ọjọ́ kan wọ́n kọ́ ẹ̀sán. Ó nà pé nọ́mbà mi rè, kò sí nǹkan tó ṣe wọn ọ̀yọ́ kankan nú ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi, ẹ ṣé o. Mr. Kasim mọ́lọ́fà mọ́lọ́fà, ìlú uniform náà wà ó ti yẹ tó bá yẹ pé máa ṣọ náà wà bí bàbá mi bí kiri ẹ̀ nínú gbé wọn àwọn mọ́lọ́fà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi pé bàbá mi jẹ́ kó yé mi pé gbogbo àyè ní kí n rìn sí i ní bó ṣe wù ẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ DPO wa, Mr. Lateef. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Kasim tó jẹ́ ẹ̀ wọ́n ní ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni, ẹ̀jẹ̀ mi ni wọ́n o. Mi ì sì fún wọn kọ́ bọ̀ ṣe fídíò fún mi, mi ì fún wọn kọ́ bọ̀. Wọn ò béèrè kankan lọ́wọ́ mi bí òkú ṣe jẹ́ ọ̀tọ̀. Wọ́n fún mi ní nǹkan, wọ́n fàyọ̀ fún mi ni pé mo lọ. Ó wá lè ya òkè wá ṣọmọ dáadáa lọ́jọ́ mi o. Àmọ́ nísìnyí mo mọ̀mọ́ ṣe fídíò mi rẹ̀ mọ̀ ní àwọn fídíò wa ní àgídíkan gídíkan police. Àwọn bọ̀bá tèmi tó ń bẹ ní police station lè gbà kí ìyà jẹ mí, kò sì ṣẹlẹ̀ rí. Àmọ́ Ọlọ́run fẹ́ kí n fi lè ní connection, torí connection mo kà á sí. Ìgbà tí mo dé sí, bàbá mi yọ̀ mọ́ mi, ẹ̀yin náà yọ̀ mọ́ mi, gbogbo ọlọ́pàá gan yọ̀ mọ́ mi. Wá wò pé àbí mi kọ́kọ́ gba plate number ilé lẹ́ẹ̀kọ́kọ́ rèé ni. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kọ́lọ́run bàbá fi gbogbo ìrìn àjò wa kó máa fi connect wa síbi dáadáa ni o. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ sọ pé ó ti lọ. Ó yá, kí mo sọ?
E don go, ó ti lọ, ó ti lọ.
So bóyá jẹ́ nìyẹn, ó ti gbà o. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ká dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi, ká dúpẹ́ lọ́wọ́ Májàsọ́lá Igbó ṣà. Lóòótọ́ ọmọ gan kéré because àmọ́ bàbá mi pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé ọwà DPO yẹn sọ pé èèyàn kì í gbénú odò, ó tún pariwo òǹgbẹ. Ọmọ Yorùbá ni mí, kò sẹ́ni kankan tó lè ráìdì mi nílẹ̀ Yorùbá yìí, kò sí. Mo ti gba plate number mi o. A lè dúpẹ́ lọ́wọ́, ó yá ká fọwọ́ tún ní rẹ̀, dúpẹ́ lọ́wọ́ gómìnà, ká dúpẹ́ lọ́wọ́ àwọn náà, torí pé ilẹ̀ wọn làwa wà tí nǹkan ò ṣe wá, kò sí sí nǹkan tó lè ṣe wá. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi ẹsẹ̀kẹsẹ̀ tó gbọ́. Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans, ẹ̀yin olólùfẹ́ ní diaspora káàkiri, all over the world. Everybody ti turn up. Wọ́n ti ah, Ọlọ́run kò ní fi yín lẹ̀, Ọlọ́run kò ní dójú tì yín. Mo rí pé bẹ́ẹ̀ ṣe mú mi bí ọmọ, inú mi dùn gan o. Màá máa dúpẹ́ lọ́wọ́ yín ni o. Àwọn ọlọ́pàá yẹn ń jẹ́ kó yé mi pé wọ́n ti ń send fídíò yẹn sí wọn. Àwọn kan ti di pé ah, ẹ̀wọ̀n táwọn lọ gbé yìí, ọlọ́wọ́n táwọn lọ gba nọ́mbà lọ́wọ́ yìí, wàhálà ni o. Nọ́mbà nìyẹn, bó ṣe yẹ kó máa lọ nìyẹn. Mi ò gbọ́dọ̀ máa wà nínú odò kí tí wọ́n bá pariwo òǹgbẹ. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọmọ Yorùbá ni mí, ọmọ akíkì ṣojo, ọmọ akí. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo sọ nígbà 1 million, ọmọ akíkì ṣojo. Wọ́n ti ní kí n rìn síbi tó wù mí, kò sí nǹkan tí ó ṣe mí o. Agbóparọ́ ni èèyàn mi. Wọ́n ti ní kí n rìn síbi tó wù mí. Mi kì í kọjá àyè mi, mi ò ń ṣọmọ lè. Mo ń ṣiṣẹ́ 24 hours, kójú má tì family mi, kójú má tì mí ni. Ọlọ́run sì ń gbà fún mi, Ọlọ́run sì ń tì mí lẹ́yìn. Gbogbo ìdáwọ́lé wa ló ń yọrí sí rẹ̀. Yín fans mi, Ọlọ́run kò ní dójú tì yín o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣé o. Mo dúpẹ́, ẹ ṣé gan. Olóyè Májà Ìgbòho ṣà number one. Bàbá mi ò ti lọ báyẹn. Ọlọ́run mi wàá mọ̀ bí ó ti ní case mi tán ti ṣe rí o. Àmọ́ case mi ni mo rí for the first time ní Nàìjíríà tọ́lọ́pàá ò support ọlọ́pàá. Ọlọ́run, kọ́lọ́pàá máa gbé ọlọ́pàá débẹ̀ pé wá, nǹkan tí wọ́n bá ti dálẹ̀, plate number yẹn, plate number gbogbo wa ni o, kì í ṣe plate number Saheed Ire o. As in, ah ah, gbogbo ọmọ Yorùbá tó jẹ́ ọlọ́pàá, ẹ má jẹ́ ń tàn yín, ọmọ dáadáa ni wọ́n, ẹ gbà bẹ́ẹ̀.
Gbogbo ẹ, police do this, police do that. Wo kìnìún ò kí n fẹ́ kàn pọ̀ ọmọ tiẹ̀ jẹ́. Gbogbo àwọn ọmọ Yorùbá tó jẹ́ police pátápátá, kò sọ́mọ àlè kankan nínú wọn. Mo tútù sọ pé kò sí ọmọ àlè kankan nínú wọn. Mo mọ nǹkan tí mo ń sọ, especially DPO tí mo pàdé lé nìyẹn, kì í ṣọmọ àlè pọ́n rárá. Wọn mix blood wọn, bàbá wọn ló bí wọn. Wọn ṣe ọmọ àlè o, tó rẹ́ni dáadáa ni wọ́n, ọmọ Yorùbá gidi ni wọ́n. Bí mo ṣe délé ńsìn, mo ní kí n ṣe yòókù fídíò tí mo ń ṣe lọ. Èèyàn dáadáa ní DPO yẹn. Kódà wọ́n ti sọ fáwọn tó ń ṣiṣẹ́ yẹn pé kíníkan kíníkan, pé ọmọ Yorùbá làwọn, ọmọ Yorùbá, ọmọ wa lẹni tẹ́ ẹ ṣe nǹkan báyìí sí kíníkan kíníkan. Ká dẹ̀ fi gbogbo ọpẹ́ fún Ọlọ́run Ọba, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Májàsọ́lá, Olóyè Àdìsá Arógun Mátìdí, adúró ti ni má padà lẹ́yìn ẹni. Ah, bàbá mi gbìyànjú, bàbá mi pàṣẹ ni, ọba làṣẹ pa, ọba kì í dábàá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé DPO yẹn, wọ́n bọ̀wọ̀ fún a rí ọmọlúàbí, ìjọmọlúàbí lára DPO Ìbàrà police station. A rí akin ọmọ lára wọn. Wọ́n jẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan tó bá ti ń jẹ́ ti Yorùbá, ẹrẹ̀ ò gbọ́dọ̀ tábà. Gbogbo àwọn ọlọ́pàá tó jọmọ Yorùbá ní Ìbàrà, gbogbo wọn ń yọ̀ mọ́ mi ni. Mi ìmọ̀gbà tí police station di tantalizer. Kí ló jẹ? Ṣé ó máa jẹun? Ṣé ó máa mumi? Ṣé ó máa ṣe gbogbo ẹ̀? Wọ́n wá ń kẹ́ mi bí ọmọ. Èmi gan mo wá yọ̀, mo rí bí yọ̀ sí lọ́tún, mo rí bí yọ̀ sí lọ́sì. Èmi náà ìṣọmọ àlè òní mo ṣe rí ọlá yẹn náà jẹ. Gbogbo ẹ̀yin ọlọ́pàá Ìbàrà, ẹ ṣé, mo dúpẹ́. Ó yá, tí n bá wá tó bá lẹ́sẹ̀ tí mo ṣẹ̀, torí wọ́n ní mo ṣagídí, mo rúdù tí wọ́n tó bá yẹ pé yẹn, ẹ mọ́ bínú, ẹ dárí ìjọmọ yín, ìyẹn ti lọ báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe pọ́n mi lé, ẹ sì pọ́n olóyè Sunday Igboho lé. Ó tún wá jẹ́ kí n mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ẹni tẹ́ ń bá ṣiṣẹ́ tó jẹ́ Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ sì bọ̀wọ̀ fún ẹ, fún wọn ní respect, torí from order to order, after order is order. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi. Ah, ọmọ yín ni mí o. Ah, mo ní bàbá tó pọ̀ o. Ó yà mí lẹ́nu bí mo ṣe make fídíò yẹn, SP láti Ìbàdàn, kinní kan, commissioner láti ibì kan, kinní kan, oníkálukú bẹ́ẹ̀ sì ń pè wọlé. Ah, mo sì wúra mi pé yé èmi kinní náà, Saheed, kò sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan tí ó ṣe nílùú yìí, nílẹ̀ ní Nàìjíríà táwí, nílẹ̀ Yorùbá, kò sí nǹkan tí kò di commander mi mọ. Bàbá mi kan tán pè mí náà láti Àbújá, bàbá mi kan náà pè mí láti Ìbàdàn, SP ni wọ́n láti zone 2, wọ́n pè mí. Àwọn ọlọ́pàá, gbogbo ọlọ́pàá wá bẹ̀ sí, ah, ẹ ní tẹ́ láéláé. Oníkálukú wá bẹ̀ sí dìde pé ah, irọ́, tí gbogbo èèyàn bá tiẹ̀ máa bógun lọ, kì í ṣèwọ Saheed rè. Ẹ̀ẹ́n, ó jẹ́ kí n mọ̀ pé ah, mo ní bàbá, mo ní ìyá tó pọ̀. Àwọn èèyàn, Ọlọ́run sì dúró. Oníkálukú wa ń béèrè, "Saheed, location, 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 location." Wọn ni ẹ ṣáà sì ní sùúrù náà, torí tí n bá ṣí location lẹ̀ pé mo ti wà ń bẹ̀, wá bá mi, ó dá mi lójú pé téèyàn bá pé 10,000 people, díẹ̀ ní ó kù. WhatsApp mi sì ń kún, ó sì ń dún lọ́wọ́ gan. Ló jẹ́ n fẹ́ ṣe fídíò yìí pé mo ti gba plate number mi o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kú àdúró tí ọmọ yín o. Wọ́n ti gbọ́n ṣọwọ́ mi ti pọ́n, wọ́n ń ṣiṣẹ́ jẹun ni, wọ́n ṣiṣẹ́ jẹun ni. Èmi ò ráyè kéèyàn mọ wà tí ò dá láyè. Ó jẹ́ kí n mọ̀ yín pé nǹkan téèyàn bá ṣe ni ó gbà. Ẹ wá wo a lot of people tó wá DM mi. Kódà àwọn èèyàn DM mi gan lórí business tí mo ń ta tó eléyìí rí láyé, pé ẹ mọ́mí mi kan ní tó bá, if you need money, call me at any time. You need to take lawyer, you need to. Àwọn ìyá mi olóyìnbó, àwọn ìyá mi nílùú òyìnbó mẹ́ẹ̀, ah, ọlọ́ ẹ ní kábàámọ̀ láyé, ẹ ní tẹ́ láyé. Mo ń jọlá olóyè Májàsọ́lá, mo sì ń jọlá Ọlọ́run Ọba, mo wá ń jọlá ẹ̀yin ìyá mi, bàbá mi káàkiri gbogbo àgbáyé. Ẹ sì gbọ́rọ̀ pé nǹkan ṣe mí, ẹ sì sọjú nù. Gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ pè mí, ìyá mi tẹ́ pè mí, lágbára Ọlọ́run Ọba, owó ò ní wọ́n yín, ẹ ní dààmú láyé. Mo ti gba plate number mi o. Èèyàn dáadáa ní DPO yẹn, kódà ọmọlúwàbí ni wọ́n o. Wọ́n tó bẹ́ẹ̀ ní ipò tán wà yẹn, kọ́lọ́n bá mi gbé wọn ga sí. DPO mi fẹ́ dárúkọ wọn, mo lórúkọ wọn lórí fóònù, mo tẹ̀ sí gba nọ́mbà wọn. Ọlọ́run kò ní jẹ́ tẹ́ láéláé. Inú mi dùn gan. Ẹ ṣé, mo dúpẹ́ o.